A ti pa méjì nínú àwọn mẹ́jọ tá a jí gbé kọ́wọ́ tóó tẹ̀ wá, Aliyu ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Béèyàn bá ṣe nǹkan ìtùfù, onítọ̀hún kò lè máa kíyèsí ẹ̀yìnkùlé. Bí Usman Aliyu ṣe ń wò fẹ̀tòfẹ̀tò bíi olè akẹ́tì nígbà tó fẹ́ẹ́ gun ọ̀kadà lọ́jọ́ 14 oṣù kejìlá yìí, tí wọ́n ló ń gbọ̀n jìnnìjìnnì bó ṣe ń sọ fọlọ́kadà náà pé kó gbé òun láti ìlú Onígbẹ̀dù lọ sí ìlú Pápá Láǹtó níjọba ìbílẹ̀ Ewékòró, ìpínlẹ̀ Ògùn ló mú káwọn aládùúgbò fura sí i. Àṣé ọ̀kan lára àwọn ajínigbé tí wọ́n ń pààyàn nínú igbó Onígbẹ̀dù ni. Ọwọ́ ti bá méjì nínú wọn ṣáájú làwọn yòókù bá ń wá ọ̀nà láti sá lọ tọ́wọ́ fi bá a. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyèyẹmí ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fàlàròyé nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 18 oṣù kejìlá yìí. Oyèyẹmí ní látìgbà táwọn ọlọ́pàá láti ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà lẹ́wẹ́kọ̀rọ̀ ti lọ́ọ́ ká àwọn ajínigbé tí wọ́n fi igbó agbègbè Onígbẹ̀dù ṣe ibùba wọn, tọ́wọ́ sì bá méjì nínú wọn tí wọ́n tú Olúwaṣèyí Ọlọ́runṣògo tó wà lókòǹdé wọn sílẹ̀. Àtìgbà náà làwọn yòókù ti fọ́nká sínú igbó ọ̀hún tí kálukú wọn sì ń wá ọ̀nà tí yóò fi sá lọ. Àmọ́ àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ọlọ́dẹ àdúgbò ibẹ̀ kò jẹ́ káwọn olubi ẹ̀dá náà rọ́nà lọ. Tọ̀sán-tòru ni wọ́n fi ń dọdẹ wọn bí ológbò ṣe ń dọdẹ èkúté, gẹ́gẹ́ bí àṣẹ tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole pa. Nígbà tọ́wọ́ bá Aliyu tí wọ́n wọ́ ọ dé tẹ̀sán, ó jẹ́wọ́ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé ajínigbé lòun lóòótọ́. Ó ní mẹ́fà làwọn táwọn wà nídìí iṣẹ́ láabi ọ̀hún, àti pé ó ti pẹ́ díẹ̀ táwọn ti ń jíìyàn gbé, àmọ́ àwọn ṣẹ̀ṣẹ̀ dé ságbègbè Onígbẹ̀dù ni. Wọ́n bi í léèrè nípa àwọn èèyàn tí wọ́n ti jí gbé sẹ́yìn, ló bá jẹ́wọ́ pé àwọn làwọn jí ọ̀gbẹ́ni Abiodun Owólabí kan àtọ̀rẹ́ ẹ̀ Fakorede Kazeem gbé lọ́jọ́ keje oṣù kẹwàá ọdún yìí lábúlé Kípẹ̀ ní Ìdí-Òrì làbẹ́òkúta. Ó láwọn pa Fakorede sójú ọ̀nà nígbà táwọn ń fipá mú wọn lọ, tọkùnrin náà kò sì lè rìn dáadáa nígbà tó jẹ́ ìrìn kánmọ́kánmọ́ làwọn ń rìn lọ ní gbogbo òru yẹn torí ewu àwọn agbófinró tí wọ́n lè máa tọpasẹ̀ àwọn bọ̀. Ó láwọn tún jí ọmọ ọdún 10 kan Esther Adékúnlé àtọmọ ọdún 15 kan Adébáyọ̀ Adékúnlé gbé lọ́pọ̀pọ̀nà Ọlọ́mọwẹ́wẹ́ ọjọ́ 10 oṣù kẹwàá tó kọjá yìí ló láwọn ṣèyẹn. Lọ́jọ́ 19 oṣù kẹwàá ọ̀hún ló láwọn tún jí abilékọ Fámúrewá gbé lábúlé Ìjàyè Sóyọ̀ọ́yè làbẹ́òkúta. Ẹnu ọ̀nà ilé ẹ̀ ló láwọn ti gán an lápá lọ́jọ́ náà. Ìgbà tọkọ ẹ̀ Festus Fámúrewá sì fẹ́ẹ́ figbe ta làwọn fìbọn pàdé ẹnu tó là ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé àwọn tú ìyàwó rẹ̀ yìí sílẹ̀ lẹ́yìn ọjọ́ díẹ̀ nígbà táwọn mọ̀lẹ́bí ti san owó ìtúsílẹ̀ fáwọn. Aliyu ní kò tán síbẹ̀ o. Lọ́jọ́ 16 oṣù kọkànlá tó kọjá yìí lábúlé Olújọbí tó wà nílùú Ìtorí sí Onígbẹ̀dù làwọn ti jí èèyàn méjì kan gbé, Azeez Ọlátúnjì àti Moruf Ọ̀ṣọ́bà, ṣùgbọ́n àwọn ò ṣe wọ́n léṣe o, wọ́n kàn wà lọ́dọ̀ àwọn fúngbà díẹ̀ ni. Ìgbà táwọn mọ̀lẹ́bí wọn sì ti kó owó ìtúsílẹ̀ táwọn jọ fẹnu kò lé lórí wá, àwọn ti tú wọn sílẹ̀. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wá díẹ̀ kan nínú àwọn tí afurasí ọ̀daràn yìí jẹ́wọ́ páwọn jí gbé láti fìdí ọ̀rọ̀ tó ń sọ múlẹ̀. Àwọn ẹni orí kó yọ ọ̀hún sì ti fojú rinjú pẹ̀lú ẹ̀. Ọ̀kan lára àwọn amòòkùnṣìkà tí wọ́n fà wọ́n ṣaháàmọ́ nínú igbó lọ́jọ́sí lọkùnrin náà. Kọmíṣánná ọlọ́pàá ti pàṣẹ pé kí wọ́n túbọ̀ dọdẹ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù. Ó ní káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ má jáfara lórí ìwádìí tó lọ́ọ̀rìn nípa àwọn tọ́wọ́ bá yìí. Ó ní gbogbo wọn ni wọ́n máa kan dúdú inú ẹ̀kọ́ níwájú adájọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.